Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thank you. Bàbá kábíyèsí Aláàfin ti Ọ̀yọ́. Akí ọṣẹ́ wọn mọ̀ṣúkú. Bàbá ẹ bá mi ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí Aláàfin. Kábíyèsí Aláàfin ti Ọ̀yọ́. Kábíyèsí ọmọ ikú. Kábíyèsí ọmọ.
Ẹ jọ, ẹ clear, ẹ jẹ́ kí ẹ clear. Ẹ jẹ́ káwọn kábíyèsí ráyè ríran.
Thank you. May I quickly recognize the arrivals of Honorable Justice Aboki, Supreme Court. You are welcome to our midst, sir. You are welcome.
Akinyo.
AIG Saki, you are also welcome to our midst. Thank you for coming. You are just meeting us, want to begin the Fidau prayer format. Tí bàbá
Látọ̀dọ̀ bàbá ìmọ̀mọ́ àgbàlẹ̀ sẹ́yìn, wọ́n ní fìdá òtò ní tí a fẹ́ ṣe fún bàbá wa.
Láti ìlú Èkó, ìyá wa tí wọ́n lọ tí wọ́n tó kù ní
Àmín.
Ilé ló àdìlẹ̀ wọlé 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 ìyá níjẹjọ jáde.
Allahu Akbar. Allahu Akbar. Àmín. Wala quwwata illa billahi al-aliyyil azim.
Kí ló dé?
Allahu yarihamuha.
Allahu yaghfiruha.
Allahu yab'athuha fi ahsani suwari.
Chief Mr. Nigerian Fat. Wọ́n máa ń ka ìtàgbésí ayé ìyá wọn bí wọ́n ti ní inú ẹni tí wọ́n kọjá lọ́dọ̀ rẹ̀ wọ́n wà. Ẹ̀kọ́ lọ́wọ́ ní ìtàgbésí ayé.
Nígbà tí ìjókòó ti wà bó ti yẹ kó wà, a máa múra láti wọ agboolé ìjọ ṣíṣe. Fún bàbá wa Abdulhamid, fún bàbá wa Muhammadu Abdulhamid Òkèẹ́sà. Bẹ́ẹ̀ni, a farabalẹ̀ ni, kò sí bọ́lọ́wọ́ ṣe lè lówó tó láyé tó fẹ́ wá ṣe fìdáwò fóun, yóò kọ́ kú ná. Ẹni bá kú ni fìdáwò máa ń tọ́ sí. Nígbà tó ní ìdí èyí, ìyá wa àgbà Aishat Ìbírónkẹ́ Àwẹ̀ní Muhammadu Rọ́ọ̀jì, ìyá ní Òkè Ẹ̀sà.
Akíwọlé Aláàjì wa Abdulaziz Lansi.
Lansi Akíwọlé bàbá.
Akíwọ.
Akínyẹ̀mọ́ wọlé.
Wọ́n kì í lẹ́yìn.
Akínyẹ̀mọ́ wọlé. Tọ́ nígbà tí gbogbo ti di wẹ́lo, abẹ́rẹ́ fìdá.
Wọ́n ṣe àtúntò.
Látọ̀dọ̀ bàbá ìmọ̀mọ́ àgbà ilẹ̀ sẹ́yìn.
I'm doing live up.
Wọ́n ní wọ́n náà Sheikh Alhaji Habibullah.
Ọgbọ́n mọ́tò yìí là fún kókó.
Asufiyan Abuyaya, wọ́n làwọn ni wọ́n bá lídìí fìdá òṣìṣẹ́. Wọ́n bá ti ń jù sí wa, gbogbo wa sì jọ máa gbà á lẹ́ẹ̀kan ní àtẹ̀mí náà. Wọ́n ní wọ́n bá ti ń jù lájọ máa gbà á lẹ́nu ara wa. Kọ́lọ́n kí ó má sàjárí bàbá ìmáàmù pẹ́. Ẹ jẹ́ kí a farabalẹ̀ dáadáa. Kámọ̀ yìí pé ní àjò tí bàbá wa Abdul Hamid rìn, ìrìn àjò tí ìyá wa Aisha rìn, àwọn ní orin ìjọ kan. Nígbà tó nídìí èyí, ẹ jẹ́ kí a farabalẹ̀. Ìyá wa bàbá Muhammadu Rọ́jí, ẹ̀yìn ìrìn àjò tí wọ́n rìn àti ìrìn àjò tí ìyá wa Aisha rìn, àwa ní orin ìjọ kan. Ọlọ́run kí wọ́n sàjárí bàbá wa pẹ́ ọlọ́run àbíbí ànábì Muhammad alájọ Habibullah pàtàkì. Wọ́n gbé mọ́tò yẹn.
Àwọn tó dáa jù náà ni pé wọ́n máa sún mọ́tò wọn ká tó bẹ̀rẹ̀ fìdáhùn.
Ẹ dákun, ẹ bá wa tún àwọn mọ́tò yẹn.
Wọ́n ní kulli makamin makali.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kulli makamin rijal.
Bẹ́ẹ̀ni.
Ìjókòó kọ̀ọ̀kan ló ní ṣe tó bá bẹ̀ mu.
Wọ́n lẹ́tọ̀ọ́ rẹ̀.
Ìjókòó kọ̀ọ̀kan ló ní ṣe tó bá bẹ̀ mu. Tó dáa jù náà ni pé fìdáhùn ká tó ṣe wọn ọ̀dà kí ibẹ̀ wọn kílíà ká sì máa rí ojú bàbá wa sẹ́ẹ̀ àti gbogbo tí ń jọmọ lókùú.
Wọ́n gbọ́dọ̀ máa ní ìjókòó yìí.
Wọ́n gbọ́dọ̀ máa ní ìjókòó kí wọ́n sì máa rí ojú bàbá ìmọ̀mú àgbà wà.
Bẹ́ẹ̀ni.
Iye ìbàbá ti yẹ bọ̀.
Àti bàbá láti ìlú Ọ̀yọ́. Bàbá ìmáàmù láti ìlú Ọ̀yọ́. Àti wọ́n pé wọ́n máa wọlé. Ẹ tí bàbá àgbẹ̀lókùtà ti gbàlejò wọn. Àti wọ́n pé wọ́n máa wọlé kí wọ́n máa rọra. Akẹ́rẹ́ àti wọ́n ti lẹ̀ tí bàbá ìmọ̀ arúwọlé táwọn ẹgbẹ́ gbàlejò bàbá ìmáàmù látọ̀yọ́. Akínyẹ̀ máa wọlé o. Akínyẹ̀ máa wọlé. Akísíbúgà láti ìlú Ọ̀yọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم. Bàbá ní ká máa.
Kí àwọn èèyàn pọ̀ tẹ̀yìn kò tẹ̀lé lómi, àwọn bàbá ìmọ̀wọ́ àgbà tilẹ̀ sẹ́yìn kí gbogbo èèyàn. Kíkí tó pa wá pọ̀ tá a gbọ́dọ̀ wọ́n ti kí wa. Òun náà ní kíkí kan tó lágbára jù tájọ kí wọn níjọba ìjà kìámà. Bàbá rẹ̀ ní tí ò dá wa lóhùn kíkí wọn, á sì gbẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.